A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Agbẹnusọ fún Ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ti sọ wípé Mínísítà fún Ìgbáyé-gbádùn Ará ìlú àti Àdínkù Ìṣẹ́ Betta Edu tí wọ́n ní kí ó lọ rọ́ọ̀kùn nílé ni wọ́n ti fi ẹlòmíràn rọ́pòo rẹ̀ lẹ́yìn àtúpalẹ̀ iṣẹ́ àwọn alábàáṣiṣẹ́pọ̀ Ààrẹ Bọ́lá Tinubu tí yóò wáyé láìpẹ́. Ọ̀nànúgà sọ èyí nígbà tí ó fi ara hàn lórí ètò òṣèlú amóhùnmáwòrán Channels lánàá. Ọ̀rọ̀ Ọ̀nànúgà yìí ni ó fi òpin sí èròńgbà wípé ó ṣeé ṣe kí ààrẹ ṣì gba Edu padà síṣẹ́. Ìròyìn jábọ̀ wípé Tinubu jáwé gbélé-ẹ̀ fún mínísítà náà látàrí ẹ̀sùn màgòmágó ₦585 million tí ó dá awuyewuye sílẹ̀ láàárín iléeṣẹ́ ìjọba. Bákan náà ni ààrẹ darí alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC kí ó ṣe ìwádìí gbogbo ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú màgòmágó owó láàárín iléeṣẹ́ ìjọba pẹ̀lú àwọn àjọ mìíràn tí ó wà lábẹ́ẹ rẹ̀. Ọ̀nànúgà tẹ̀síwájú wípé Ọ̀gbẹ́ni Nentawe láti ìpínlẹ̀ Plateau ti gba ipò Edu, fún ìdí èyí kò sí àyè fún un mọ́ nínú ìṣèjọba ààrẹ. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé àjọ EFCC kò ṣe àfihàn àbájáde ìwádìí wọn, ṣùgbọ́n bí a bá wo ìgbésẹ̀ ààrẹ, èyí túmọ̀ sí wípé àbájáde EFCC ni ó tọ́ka ìgbésẹ̀ ààrẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Warri, ìpínlẹ̀ Delta ti pa àṣẹ láti ṣe ìdáwọ́kọ̀ fún àjọ elétò ìdánwò JAMB láti má fi òfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lórí gbèdéke ọjọ́ orí akẹ́kọ̀ọ́ múlẹ̀. Àìpẹ́ yìí ni àjọ JAMB ṣe òfin wípé akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí rẹ̀ kò bá tó ọdún 16 kò lè ní àǹfààní àti wọ ifásitì lórílẹ̀-èdè, ṣùgbọ́n ilé-ẹjọ́ ti ní kí wọ́n ṣe sùúrù fún àbájáde ìdájọ́ ilé-ẹjọ́ kí wọ́n tó lè gbé ìgbésẹ̀ kankan lé òfin yìí lórí. Síwájú àkókò yìí ni alága àná fún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ẹ̀ka ìlú Warri, Àpòpọ̀ Martins gbé àjọ JAMB re ilé-ẹjọ́ lórí òfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yìí gẹ́gẹ́ bí aṣojú gbogbo akẹ́kọ̀ọ́ tí wọ́n bá bí láàárín ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2009 sí ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2009 tí wọ́n ṣe ìdánwò JAMB tí wọ́n sì yege láàárín ìdánwò JAMB ọdún 2024. Àjọ JAMB àti Edwin Clark University ni wọ́n jọ fi ẹ̀sùn kàn. Níbi ìgbẹ́jọ́ tí ó wáyé ní Ọjọ́bọ̀ ní Adájọ́ Anthony Akpovi ti tẹ́wọ́ gba gbogbo ẹ̀sùn tí olùfẹ̀sùn pè, tí ó ti ní gbogbo ọmọ tí wọ́n bá bí lórílẹ̀-èdè ni ó lẹ́tọ̀ọ́ àti wọ iléèwé gíga níwọ̀nba ìgbà tí wọ́n bá ti jókòó ṣe ìdánwò tí wọ́n sì yege ìdánwò JAMB, wọ́n gbọdọ̀ lẹ́tọ̀ọ́ àti wọ Edwin Clark àti àwọn ifásitì yòókù lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹbí ọ̀kan lára àwọn tí ó rí ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó já lulẹ̀ ní Ọjọ́bọ̀ tí ó kọjá ti ń béèrè fún òkú òpómúléró ẹbí wọn kí wọ́n lè fún un ní ìsìnkú tí ó yẹ. Ledum Light tí í ṣe ọmọkùnrin Ọ̀gbẹ́ni Boris Ledum Ndobor tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Arion Energy ẹ̀ka iléeṣẹ́ NNPC ni ó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers lánàá wípé ìròyìn ikú bàbá òun jẹ́ ìyàlẹ́nu ńlá tí ó ba àwọn lọ́kàn jẹ́ gidigidi. Èyí ń wáyé lẹ́yìn ọjọ́ 4 tí ọkọ̀ òfuurufú tí ó kó àwọn òṣìṣẹ́ NNPC já lulẹ̀. Alága ẹ̀ka Nigerian Union of Petroleum and Natural Gas Workers sọ wípé ìjàm̀bá yìí wáyé ní Gulf of Guinea, kì í ṣe Bonny ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí wọ́n ti ń fọnrere rẹ̀. Ẹgbẹ́ yìí ṣe àfihàn wípé wọ́n rí òkú kan he lánàá láìsí orí, wọ́n sì ní ìgbàgbọ́ wípé ọ̀kan lára àwọn tí ó rí ìjàm̀bá ọkọ̀ ni yóò jẹ́. Light tẹ̀síwájú wípé òun bá bàbá òun sọ̀rọ̀ lówùúrọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Kókó lára rẹ̀ le, kò sí àpẹẹrẹ wípé àjálù wà níwájú. Lẹ́yìn tí ẹbí gba ìpè lórí ìjàm̀bá tí ó wáyé, àwọn kò gbọ́ ohun mìíràn mọ́.
Ó ní òkú bàbá òun kò tíì sí lára òkú tí wọ́n rí fà yọ. Light fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá òun jẹ́ ọmọ ẹgbẹ́ NUPENG. Ó ní gẹ́gẹ́ bí ohun tí òun gbọ́, àwọn òmùwẹ̀ ni wọ́n ń kàn sí báyìí láti bá wọn ṣe àwárí àwọn òkú yòókù. Ìyàwó olóògbé, Ìyáàfin Mbet Ledum náà ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ìyàlẹ́nu ńlá. Ó ní ohun kan ṣoṣo tí àwọn ń fẹ́ báyìí ni kí wọ́n bá àwọn wá òpómúléró wọn, ìbáà ṣe kúkú tàbí yíyè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní Igbákejì Ààrẹ Kashim Shettima ṣẹ̀ṣẹ̀ ráyè ní ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu lẹ́yìn tí ó dé láti ìrìnàjò ọlọ́sẹ̀ méjì ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ọjọ́ 19 oṣù kẹwàá ni ààrẹ padà sí orílẹ̀-èdè láti ìlú London níbi tí ó ti lọ lo ìsinmi ọlọ́sẹ̀ méjì. Shettima tí ó wà ní ìrìnàjò lọ Sweden nígbà tí ààrẹ padà sí orílẹ̀-èdè ni ó ń ṣàlàyé bí ìrìnàjòo rẹ̀ ṣe lọ ní Ilé Agbára ìlú Àbújá. Ìròyìn jábọ̀ wípé bákan náà ni igbákejì ààrẹ lo àǹfààní láti jábọ̀ fún ààrẹ ohun ojúu rẹ̀ rí níbi ìrìnàjò lọ ìpàdé Commonwealth ní Apia, Samoa. Ìrìnàjò Shettima lọ Commonwealth ni wọ́n fagi lé látàrí bí nǹkan ṣe forí sọ ọkọ̀ òfuurufú rẹ̀ ní ilẹ̀ òkèèrè níbi ìdádúró stopover tí ó ní ní pápákọ̀ òfuurufú JFK ní ìlú New York tí gíláàsì ọkọ̀ọ rẹ̀ windscreen fi fọ́ níwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn Erik ten Hag. Erik ni wọ́n yàn nínú oṣù kẹrin ọdún 2022 tí ó sì ti darí ikọ̀ lọ ife ẹ̀yẹ méjì, Carabao Cup ní 2023 àti FA Cup ní 2024. Wọ́n ní inú àwọn dùn fún gbogbo àkókò tí ó lò pẹ̀lú wọn àti gbogbo iṣẹ́ tí ó ṣe, bí wọ́n ti gbà á ládùúrà kí Ọlọ́run ṣe ọ̀nàa rẹ̀ ní rere gẹ́gẹ́ bí Manchester United ṣe kọ ọ́ nínú àtẹ̀jáde. Wọ́n ní Ruud van Nistelrooy yóò gba ìṣàkóso gẹ́gẹ́ bí adelé akọ́nimọ̀ọ́gbá títí wọ́n á fi gba akọ́nimọ̀ọ́gbá mìíràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.